A tún tún dé báyìí lórí ètò yín, ètò wa Kò Mú Òkun. Láìdé Gold lórúkọ tèmi, èmi lẹ́yà góòlù bàbá òrùka ọdẹ akéwì.
Mo kí gbogbo ojú tí ń wò wá, mo kí gbogbo etí tí ń gbọ́ wá. Lágbára Elédùmarè, a mà ní tó kó òròkò dókó òrókò tó.
Ń bá mi àmì ẹ̀ pọ̀. Ẹ ká tètè gbà báyìí. Àwòrán tó ń jà ràìnràìn káàkiri orí ayélujára nípa ti ọlọ́pàá, ìyẹn agbófinró tó di agbóúnjẹró. Nígbà tí àwọn èèyàn rí àwòrán yìí, wọ́n ní àà àbájọ. Gbogbo nǹkan tá a tiẹ̀ ń sọ, gbogbo awuyewuye tó ti ń jà ràìnràìn káàkiri wípé àwọn ọlọ́pàá tí ìjọba àpapọ̀ pèsè fún wa pé wọn ò tó.
Wọn ò tó.
Àṣé wọn ọlọ́pàá pọ̀, ṣùgbọ́n gbogbo wọn náà wà níbi oúnjẹ. Kí ló rí sí?
Ó yà mí lẹ́nu. Bóyá tí ọlọ́pàá yìí ń rò ní wípé bí ẹrú bá mọ oríkì olówó rẹ̀, kò ní pẹ́ dọmọ.
Àkíkà.
Bóyá wò pé bí mo ti ń rí ṣéńjì yàtọ̀ sí sálárì gbà, jẹ́ ń tọ́jú ibẹ̀ dáadáa ló fi di taláǹgbóúnjẹ káàkiri.
Ẹ ajẹ́
Ẹ bá wo obìnrin dáadáa, ẹ rí i pé ohun tí ẹ wúlẹ̀ wẹ̀yìn wò, kódà pọ́ọ̀sì rẹ̀ gan ó ń bẹ lábẹ́ oúnjẹ tọ́lọ́pàá gbé.
Káàsà.
Wọ́n gba pọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀, wọ́n bá gbé, wọ́n gba tray abọ́ oúnjẹ tó wà nínú tray ìyún náà ó bá gbé.
Ẹ, ó tiẹ̀ tóbi kan tí obìnrin òun ti dúró tó ti ń rojọ́. Ọlọ́pàá náà má dúró bẹ́ẹ̀ mà ní ó gbàrò dán bẹ́ẹ̀ ni.
Yóò yà ń jáyé tiẹ̀ ni. Ẹ mọ̀ pé bí ayé bá ti bá ní là gbé jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bójò bá ń pa àyàn lóde, ó lè máa tọ́ ara.
Àkíkà.
Ayé òkùnkùn ní mọ̀.
Àwọn èèyàn ní dákan mọ̀. Kí wàá ní ìgbésẹ̀ tó yẹ kí ìjọba gbé lórí yìí? Torí gbogbo aráàlú sì ń wò pé àhá àbájọ náà tá a fi rí wọn gbòòrò. Nítorí gbogbo bí ilé ṣe ń jó bí olè jà yìí, ọlọ́pàá wo agbófinró ní àárín ọ̀dọ̀ wa o. Bá a bá ti, àwọn kan wà tó bá ti ń lọ patí báyìí, tó bá ti dé patí yẹn, ẹ kàn máa gbọ́ páò páò páò, ẹ kọ́kọ́ rò pé àwọn olè ló ń ṣọṣẹ́ ni. Ẹ wá rí pé àwọn ọlọ́pàá tó sì wọ́n wá ni.
Kódà níbi ìkómọ. Ayin iṣẹ́ mọ̀ ilé ọdẹ lèmi ti wá ní ìsìn. A mọ̀ pé bá a bá ń sì pa, bàbá ń ṣe ìrèmàjẹrè ìsìnpá ọdẹ, Orò ọdẹ, a máa rí táwọn ọlọ́pàá ọmọ àwọn ọlọ́dẹ, wọ́n àwọn ọmọdé, wọ́n máa yìnbọn sókè pàwòpàwò.
Eré ìṣípà ọdẹ.
Kò wá
Ìyẹn ni pé bóyá àwọn ọlọ́pàá yẹn, bóyá ìdílé ọdẹ náà ti wá.
Àhárà kò rí bẹ́ẹ̀. Mo wò pé bóyá náà fẹ́ ṣe bí ọdẹ ṣe máa ṣe, torí bí kì í bá ṣe bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ ọlọ́pàá ò yẹ kó délé òun kò máa kó náà máa yìnbọn
Mo lọ síbì kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Ẹni nǹkan lówó ráńpẹ́ kan báyìí náà ni o. Àbá ní ká ṣe àbẹ̀wò sí. Tẹ́ ẹ bá rí iye ọlọ́pàá tó wà ńbẹ̀, àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀ tó 10 ọ̀tọ̀ọ̀tọ̀.
Bó wá ni wọ́n ó sì wá tó nígboro.
Mo wá ní àṣé bíbá ẹlẹ́yìn gan sí. Nígbà ọlọ́pàá kan tiẹ̀ kọjá iye ẹ̀sìn mi, ló bá ní, ṣé mo ti pe ẹni tí mò ń gbá bọ̀? Aláà ti pè. Ó ní ká ṣe jókòó àti lè wọlé mọ́ níta ní ọkàn, ṣé bí náà ní owó aṣọ ni.
Ṣé ẹ ti wá rí tí ọ̀jẹ̀ kọ́lọ́pàá ò tó báyìí? Àbí ńgbà tí ẹnu ọmọ onírèké ò bá dúró, a ti ṣe ń jèrè lábọ̀ ọjà.
Àkíkà.
Bó ní ọlọ́pàá ó sì tó ń gbò ṣe pé àká ń kó wọn tira nílé wọn. Lóòótọ́, all government functionaries wọ́n nílò security details. Ṣùgbọ́n ìwọ̀n ní nǹkan àmọ́.
Àṣejù, àṣejù. Gbogbo nǹkan tó a mọ̀ ni pé nǹkan tá a mọ̀ la mọ̀. Gbogbo wa la mọ̀ pé A sì mọ̀ pápá rí ò lè dìṣù.
Àkọ́bí ọmọ ìjẹ́dòwú.
Kí ni kò mú òkun bẹ̀ gẹ́gẹ́?
Kò mú òkun bẹ̀ ni pé bóun níjọba àpapọ̀ ó sì ṣe tí ó ṣe pé àwọn làmìlaka, bóyá olóṣèlú tàbí èèyàn tí ó jẹ́ pàtàkì bí èèyàn máa ń pè wọ́n.
Àwọn èèkàn láàrin ìlú.
Àwọn èèkàn lóókọ lóókọ léèkàn léèkàn tọ́lọ́pàá tí ń sọ àpé kọ́lọ́pàá ò máa sọ wọn. Ṣùgbọ́n bó o lọ́lọ́pàá kò sí ní pọ̀ jù lọ́dọ̀ wọn.
Èmi tí ẹ̀ ń wò pé èwo ni tí ṣíṣọ́ ti wá jẹ́, wọ́n ní ìwà ọmọ ló mú ọmọ wúlò kìgbẹ́. Ẹ bí wọn ò bá ní nǹkan tí ó nílò pé wọ́n máa ṣọ́.
Asáàrí tàwọn tòkè òkun.
Àwa náà láàárín aṣáà
Odidi Boris Johnson, Prime Minister ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, a máa lọ ra nǹkan, a máa lọ ra nǹkan ọbẹ̀ lọ́jà.
Ó sàn dárí àṣà rẹ̀. Àwọn eléyìí ò rí bẹ́ẹ̀. Nítorí nígbà mi lọ́pọ̀ ọgbà táwọn olóṣèlú wa wọ́n bá jáde láti Àlímọ̀ṣọ́, bí wọ́n bá ti wọlé tán, ajá ni wọ́n máa kó lọ.
Ẹyin tó fà rèé, wọ́n ní ẹni ibi ní pamọ́ lélẹ́wẹ̀, òtútọ́ lẹ̀ fẹsẹ̀ rá ọmọ tí wọ́n fi tọ́ sí Ẹ hàn pé ẹni ibi tí ọ̀pọ̀ máa relé ìwẹ̀ bóyá òun náà máa tẹ ọmọ ọlọ́mọ ń kó.
Ọmọ tán fi tọ́ ṣe.
Bí a bá wá ń sọ wípé ẹyin màdàmú ẹ ìgbẹ́ ọmọ ẹ lẹ̀ lọ wẹ̀, àwọn ò lè gbé lẹ̀.
Ìyẹn kò mú Àbí o.